إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله الذي خضعت لعزته الرقاب وأشرقت لنور وجهه الظلمات، وصلح على شرعه أمر الدنيا والآخرة، والصلاة والسلام على نبينا محمد خاتم الأنبياء والمرسلين والمبعوث رحمة للعالمين، أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí gbogbo ayé ń wárìrì fún, gbogbo ọba láyé náà ní ń tẹríba fọ́lọ́run, ọba tó jẹ́ wípé pẹ̀lú ìmọ́lẹ̀ gbogbo ohun tó ń jẹ́ òkùnkùn ó di mọ́lẹ̀, pẹ̀lú agbára Ọlọ́run gbogbo ohun tí ń jẹ́ ọrọ̀ ayé àti ọrọ̀ alikiyama gbogbo ẹ̀ náà ló ṣeé ṣe. Adúpẹ́ fọ́lọ́run ọba tó ṣe yìí. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, olùwágbẹ̀yìn àwọn ànábì àtàwọn òjíṣẹ́, ẹni arán sí gbogbo ayé, ẹni a fi ṣe ìkẹ́ fún gbogbo ayé látòkè délẹ̀. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá ànábì, kó bá wọn ará ilé ẹ̀, kó bá wọn sọ̀hábà tí wọ́n bá ànábì dúró nídìí iṣẹ́ Ọlọ́run tí wọ́n bá fún ẹ̀sìn káyé. Lẹ́yìn náà a ṣe àdúà fún iléeṣẹ́ TV Sunna Yorùbá, àtọ̀rọ̀ fún gbogbo àwọn alábòójútó iléeṣẹ́ náà láwọn tí ń náwó sí i. Àwọn ọmọ bàbá wa Sheikh Saifuddin Àríkọ́ṣe, tọ́lọ́run ọba fi wọ́n ṣe sábàbí, tọ́lọ́run ọba lò wọ́n tá a fi ń ríra wa, tá a fi ń gbọ́ra wa níléeṣẹ́ Sunna TV Yorùbá. A kí wọn, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kún wọn nídìí iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání. Báyìí náà la tọrọ fún gbogbo àwọn agbárí iléeṣẹ́ náà tí fi ń ṣe é gbọ́, tí fi ń ṣe é wò. Ọlọ́run bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan, kó san ẹnì kọ̀ọ̀kan lẹ́san iṣẹ́ tí wọ́n ń gbé ṣe. A ṣe àdúrà fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá. Ọlọ́run bá wa san yín lẹ́san, bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀rí àkọlé ọ̀rọ̀ wa ní àyájọ́ ti tòní yóò lọ lórí ìbínú tí Lárúbáwá ń pè ní al-ghadab. Ìbínú, kí là ń pè ní ìbínú? Kí ní ń ṣokùnfà ìbínú? Gbogbo ẹni bá ń bínú, kí ni àtúbọ̀tán ẹ̀? Bẹ́yàn bá wá jẹ́ oníbínú, kí wá ní ìwòsàn tí èèyàn lè fi wo àárẹ̀ ìbínú? Ìbínú, ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ náà ni àyípadà tí máa ń ṣẹlẹ̀ sára ẹ̀dá nígbà tí ẹ̀jẹ̀ tí ń bẹ nínú ẹ̀mí ó bá di wípé ó ru, ẹ̀jẹ̀ náà gbóná, ẹ̀jẹ̀ ní bẹ̀rẹ̀ sí í ru, Yóò wá tara bẹ̀ jáde, ìbínú jáde lára, yóò jáde lójú, yóò jáde nínú ọ̀rọ̀ sísọ láti lè fún ẹ̀mí ní ìwòsàn gbígbóná tí ẹ̀jẹ̀ ẹbẹ̀ gbóná. Ìbínú ní ó pé méjì. Ìbínú kan ń bẹ gádọ́bùn mọ́dìmúmú. Ìbínú kan ni tó jẹ́ wípé àfaramọ́, Ìsìlámù ò faramọ́, àwùjọ ò faramọ́. Bí èèyàn bá bínú irú bíbí bẹ́ẹ̀, yóò di ẹni èébú lójú àwọn èèyàn. Wàgádọ́bùn mahamudun, ìbínú kan ń bẹ bí èèyàn bá bí ayé gan alára wọn ò dúpẹ́ fún un lórí wípé ó bínú. Ìbínú táyé gbà wọlé, ìbínú tá a lè kíyàn kú wípé ó káre. Ìbínú àkọ́kọ́ tí ń jẹ́ ìbínú tó lè fa ká bú ẹni tó bá bírú bínú bẹ́ẹ̀. Wàhúwà lè gádọ́bù lè nàfúsì, kẹ́yìn ó bínú nítorí ara ẹni. Wọ́n ṣe nǹkan fún mi ni mo fi bínú. Mo rí nǹkan tí ó dùn mí nú, èmi ni nǹkan náà ò dùn nú, ìwọ tó ń bínú náà ni nǹkan náà ò dùn nú. Wàhálà gádọ́bù, irú bínú bẹ́ẹ̀ Ànábì kì wá nílọ̀ nípa ẹ̀. Ànábì pè wá ṣàkíyèsí nírú bínú tó lè wá látọ̀dọ̀ ẹ̀dá tó jẹ́ wípé ní tìtorí ohun tí wọ́n ṣe fún, ní tìtorí ohun tó fojú rí náà ló fi faraya, ló fi bínú. Ó wá nú ẹgbà wá nínú hadisi tí Bukhari gbà wá látọ̀dọ̀ Abi Huraira radiyallahu anhu. Abi Huraira ń jẹ́ ó yé wa wípé ọkùnrin kan ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé a ó sì ní ìrẹ́ Ànábì, ṣe wáàsí fún mi, kì mí nílọ̀, mo fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run látẹnu ẹ̀. Ànábì wa sọ fún wípé la taghdab, má máa bínú. Faraddada mirara. Ọkùnrin yóò sá ti padà sẹ́yìn, ó ní ìrẹ́ Ànábì, a ó sì ní ṣe wáàsí fún mi, pè mí ṣàkíyèsí. Ànábì ní la taghdab. Bí ṣe ń sọ fànábì wípé àní ṣe wáàsí fún mi, Ànábì ó sọ̀rọ̀ méjì fún ju pé la taghdab, má máa bínú. Báyìí náà ni Ibnu Tin, Ọlọ́run bá yọ́nú sí, nígbà tó ń tú àdísì Ànábì yìí, ó sọ fún wa wípé jama sallallahu alayhi wa sallam fi qawlihi la taghdab khayra dunya wal akhirah. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kójọ sínú gbólóhùn kan ṣo wípé má máa bínú, oore ayé àti tàlìkìyámà, Ànábì pa gbogbo ẹ̀ pọ̀ sínú gbólóhùn kan wípé la tagdabu, má máa bínú. Ìdí ni wípé ìbínú yaulu ila taqatu, ìbínú a máa súnni débi wípé ká yẹra fúnra ni. Ẹni àtijọ́ ń ṣe tẹ́lẹ̀, ìbínú afa lọ́lọ́tọ̀, kémi náà ó lọ́lọ́tọ̀. Ìyàwó pẹ̀lú ọkọ wọn ń bẹ dáadáa, ìbínú afa kí wọ́n ó yára wọn. Ọmọ àti bàbá wọn ń bẹ dáadáa, ìbínú afa kí wọ́n ó yẹra fúnra wọn. Ọ̀rẹ́ sọ̀rẹ́ wọn ń bẹ dáadáa, ọ̀gá pẹ̀lú ọmọọṣẹ́ wọn ń bẹ dáadáa, Ìmáàmù pẹ̀lú jàmá wọ́n bẹ dáadáa. Ìbínú a máa fa àtàkọ́tò, máa lọ tiẹ̀ kémi náà sì máa lọ tèmi. Wàmọ́ ní ìrífkì, bákan náà ìbínú adínà káṣánú ara ẹni. Bó o bá ti náníyàn wípé o fẹ́ ṣàánú èèyàn tẹ́lẹ̀, àbí wípé o ti ń ṣàánú ẹ̀, o ti ń ṣèkẹ́ ẹ̀, ìwọ ló ń gbọ́ bùkátà ẹ̀, ìwọ ló ń gbọ́ jíjẹ ẹ̀, ìbínú afa ká dá ìkẹ́ tá à ń ṣe fúnra ni, ká dá ìrànlọ́wọ́ tá à ń ṣe fúnra ni, ká dá àánú tá à ń ṣe fúnra ni, ìbínú adádúró. Wàrúbàmọ́ àlà ìlà àyùdíyàlmọ́gìdúbà àléyìí. Kọ́dà ìbínú ó lè fa kí a fara ní ẹni tá à ń bínú sí, ó lè fa ká wá ṣùtá ẹni tá à ń bínú sí. Fàyòǹtakọ́sù dáàlíkà mínà dìní, látara wípé ṣe tiẹ̀ lọ́tọ̀ ń ṣe tèmi lọ́tọ̀, látara ká gé àánú tá à ń ṣe fúnra ni tẹ́lẹ̀ ní títorí ìbínú, látara pé ká fara ni, ká wá ṣùtá, ká fi ṣùtá kan ẹni tá à ń bínú sí, akọ́díni nídìí ẹ̀sìn, adínládá ẹ̀sìn wa kù, akóbá ìrun tá à ń kí, akóbá àwẹ̀ tá à ń gbà, akóbá àjì tá a lọ, akóbá sàrà tá à ń ṣe. Lànàbí fi sọ wípé látàgọ́dọ́bù, mọ̀mọ́ bínú, látàgọ́dọ́bù, mọ̀mọ́ faraya. Gbólóhùn kan ní gbogbo orí ayé àti tàlìkìyámọ̀ ló kó sínú. Ó tún wá látọ̀dọ̀ Bukhari àti Muslim, wọ́n gbà wá látọ̀dọ̀ Abi Huraira tí ń sọ fún wa wípé Ànábì wa Muhammad ìkẹ́ àtọ́là kó máa lọ bá ń sọ fún wa pé laysa shadidu bisura'a, alágbára ni mí, alágbára ni mí, kìí ṣe alágbára ẹni tó ní ìkápá àti lu èèyàn mẹ́jọ. Laysa shadidu, kìí ṣe alágbára ẹni tó ní ìkápá àti na èèyàn 10. Laysa shadidu, kìí ṣe alágbára ẹni tó nágbára tó ní ìkápá àti lu èèyàn 12. Innama shadidu alladhi yamliku nafsahu indal ghadab. Ànábì ní ẹni a lè pè lálágbára náà lẹni tó gbìyànjú tó kápá ẹ̀mí ara ẹ̀ nígbà ìbínú bá dé. Ìbínú dé, ó kápá ẹ̀mí ara ẹ̀ láti lè sọ ọ̀rọ̀, ó kápá ẹ̀mí ara ẹ̀ láti lè bà nǹkan jẹ́, ó kápá ẹ̀mí ara ẹ̀ láti lè lè kó nù iṣẹ́ àmọ́ ò lè, ó kápá ẹ̀mí ara ẹ̀ láti lè sọ ọ̀rọ̀ burúkú séèyàn nígbà tí ìbínú dé ṣùgbọ́n ò sọ. Irú ẹni bẹ́ẹ̀ la lè pè lágbára. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwòkọ́ṣe lànábì jẹ́ fún wa, gbogbo àwa mọ̀lẹ́, gbogbo àwa mùsùlùmí. Ànábì máa ń bínú ṣùgbọ́n kì í bínú ní tìtorí ọ̀rọ̀ tí wọ́n bá sọ sí. Ànábì í bínú ní tìtorí ohun tí wọ́n bá ṣe fún. Ànábì í bínú ní tìtorí ìwà tí wọ́n bá hù sí. Ó wá nínú hadisi tí Mùsùlùmí gbà wá. Hadisi yìí wá látọ̀dọ̀ ìyá wa Aisha, ìyàwó Ànábì, ìyá wa mùmìnì. Ìyá wa Aisha ń sọ wípé ma daraba Rasulullahi sallallahu alayhi wa sallam shay'an qattu biyadi.
Látijọ́ tí mo ti fẹ́, kí n tó fẹ́, tí mò ń rí òun pẹ̀lú bàbá mi tí wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀, ànábì ò ṣíwọ́ lu ẹnìkan rí pé ìbínú mú ànábì ló wá yọ ẹgba ni o, ló yọ kùmọ̀ ni o, àbó ṣíwọ́ ni ló wá lu èèyàn kan wò, ànábì ò dánwò rí. Wàlámùrà àtàn. Bákan náà, gbogbo àwọn tí wọ́n jẹ́ ìyàwó lábẹ́ ànábì, ìbínú ò sọ ànábì di Soweto tí ó mọ wá lù wọ́n, kò ṣẹlẹ̀ rí. Wàlà khadima. Gbogbo àwọn ẹni tí wọ́n ṣe ìbọ̀ yìí sìn fún ànábì, láwọn ọmọ òwúlò, àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń bẹ lábẹ́ ànábì, bí wọ́n bá sì ṣe, ànábì ò ṣíwọ́ lu ẹnìkan nínú wọn rí. Illa an yujahida fi sabilillah. Ibi a ti lè sọ wípé ànábì ṣíwọ́ fi lùyàn, a jẹ́ wípé ànábì ń bẹ lójú ogun ló wá yọ idà ló fi kojú àwọn kèfèrí. Wa ma nila minhu shay'un qat fayantakima min sahibihi. Bẹ́ẹ̀ ni ẹnìkan ò ṣe ànábì, ẹnìkan ò bú ànábì, ẹnìkan ò ṣàbòsí fún ànábì, kánábì ó wá sọ wípé òun fẹ́ gbẹ̀san lára ẹni tó ṣe òun nì. Ọ̀rọ̀ ẹnu ló sọ o, ìwà ló hù ní o, ìṣe kan ní o. Wọ́n ní ànábì, Aisha ní sọ bẹ́ẹ̀ fún wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò ṣíwọ́ lu èèyàn kan wò, bẹ́ẹ̀ ni kò ṣíwọ́ lu ìyàwó rí, kò ṣíwọ́ lu ọmọ ọ̀dọ̀ rí, àyàfi ká sọ wípé ànábì ń bẹ lójú ogun. Ojú ogun ni mo ti rí wípé ànábì ṣíwọ́ sókè ló gbé dà lòun pẹ̀lú àwọn kèfèrí wọ́n dojú ìjà kọra wọn. Gbogbo ẹni tó sì fi ìnira kan ànábì, kọ́dà nínú tàn lárúbáwá oko kan ó lọ ẹ̀wù mọ́ ọrùn fún ànábì níjọ́ kan tí ń sọ wípé owó àwọn mùsùlùmí tí ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba tèmi. Tí gbogbo àwọn sọ̀hábà bínú ń jọ́nà, ànábì ní ẹ fílẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ló wá gbà. Ànábì ò wá torí ẹ̀ wípé ẹ̀dín lókùn ẹ lò bá wí fún ẹyẹ gbà tí. Aisha ń ròyìn fún wa wípé ànábì ò gbẹ̀san lára ẹnìkan wò nínú gbogbo àwọn ẹni tí wọ́n ṣẹ̀ ẹ́. Illa an yuntahaka shay'un min maharimillah. Àyàfi tó bá jẹ́ wípé àwọn kan fẹ́ fa igba Ọlọ́run ọba ya, wọ́n fẹ́ wojú Ọlọ́run, wọ́n fẹ́ rí ẹ̀sìn fín, wọ́n fẹ́ fi Kùránì ṣe yẹ̀yẹ́, wọ́n fẹ́ fi ànábì ṣe yẹ̀yẹ́, wọ́n fẹ́ fi súnà ṣe yẹ̀yẹ́. Fayantakimu lillahi azza wa jalla. Ibẹ̀ ni ànábì ti ń bá Ọlọ́run ọba gbẹ̀san. Àmọ́ wípé òun ni wọ́n ṣẹ̀, kánábì wá dúró wípé ó ṣẹ̀ mí, màá sì ṣe fún. Lọ́dọ̀ Yorùbá la ti ń rí wípé adìyẹ dà mí lọ́kànù màá fọ́ lẹ́yìn. Kò sínú súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì yìí gbẹ̀san. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn, àwọn sọ̀hábà, àwọn tàbíìn, àwọn àwòkọ́ṣe wa nínú ẹ̀sìn, kí ni wọ́n sọ nípa ìbínú? Sayyidina Umar bin al-Khattab, pírẹsidẹ́ntì ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ànábì, kí Ọlọ́run ọba kó mọ bá ọba, idha khataba qala fi khutbatihi. Sayyidina Umar bó bá ti lè gun orí mímbàrí, ọ̀rọ̀ kan ń bẹ tí máa ń pààrà ẹ̀, tí máa ń sọ ní gbogbo gbà. Kí lọ́rọ̀ náà? Sayyidina Umar a máa sọ wípé aflaha minkum man hufidha mina tama wal hawa wal ghadab.
Ó mọ̀ ti là o, ẹni tọ̀hún ti jèrè o. Ẹnìkan bẹ́nu yín tó ti rọ́nà àbáyọ o, tó ti là, tó ti jèrè. Tani tọ̀hún? Man hufiza mina tọ́mà. Gbogbo ẹni a bá ṣọ́, gbogbo ẹni bá ṣọ́ra ẹ̀, gbogbo ẹni Ọlọ́run ọba bá ṣọ́ níbi ọ̀kánjúwà, nǹkan oní nǹkan kì í wọ́ lójú. Èyí tọ́lọ́run ọba bá ṣe fún náà ní ń tó. Gbogbo ẹni tọ́lọ́run ọba bá fi èyí ṣe àpọ́nlé ẹ̀, ó ti là. Wálẹ̀ hawa, gbogbo ẹni tí Ọlọ́run ọba bá kó yọ níbi ìfẹ́ ẹnu, kì í tẹ̀lé ìfẹ́ ẹnu, tèmi ni mo fẹ́ ṣe, kì í ṣe bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ti là. Wal ghadab, gbogbo ẹni Ọlọ́run ọba bá kó yọ, gbogbo ẹni bá kóra ẹ̀ yọ, gbogbo ẹni bá ṣọ́ra ẹ̀ níbi ìbínú, irú ẹni bẹ́ẹ̀ ó ti là. Sayyidina Umar, bó bá ṣe kútúbà títí àfẹ̀yìn kún gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, a máa sọ fún àwọn jàmáà wípé aflaha minkum man hufiza mina tọ́mà wal hawa wal ghadab. Sayyidina Abdullahi ibn Mas'ud, nínú àwọn sọ̀hábà, ó sọ fún wa wípé unzuru ila hilmi rajuli inda gadabi. Lágbájá ní sùúrù, lágbájá ní sùúrù, bẹ́ẹ̀ bá mọ̀ pé ó ní sùúrù, ẹ jẹ́ ó bínú náà. Bó bá bínú tí a bẹ́ tó sì gbà, ó ní sùúrù nù ni. Wa amanatihi inda tama'ihi. Lágbájá ó ní fọkàntán, lágbájá ní àmánà, kò sí ohun tẹ́ ẹ gbé sọ́wọ́ ẹ̀ tí ò bá yín sọ. Ẹ̀já wo báwo ló ṣe nókanjú wá sí ọ̀kánjúwà ẹ̀ ní ó jẹ́ àmọ̀ wípé ó ní àmánà. Wa ma alamaka bi ilmihi idha lam yaghdab. Ò lè tí mọ̀ wípé èèyàn ní sùúrù, èèyàn ní àfaradà, làákàyè èèyàn ń bẹ pẹ̀lú ẹ̀ nígbà tí ò bá tí ì bínú. Wa ma alamaka bi amanatihi idha lam yatma. Ò sì lè tí mọ̀ wípé ó ní ìfọkàntán nígbà tí ò bá tí ì ṣe ojú kòkòrò, kò bá tí ì ya òkánjú wà lójú ẹ rí. Ọ̀rọ̀ Abdallah bun Mas'ud nìyẹn. Umar bun Abdulaziz, nínú àwọn ẹni tí wọ́n ṣe déédéé lórí oyè, tí àwọn àfáà ń fẹ́ fi àsìkò ẹ̀ fi jọ àsìkò àwọn Khulafa Rashidin. Ó kọ lẹ́tà kan níjọ́ kan sí ọ̀kan nú àwọn gómìnà ẹ̀, ọ̀kan nú àwọn òṣìṣẹ́ ẹ̀. Ó kọ̀wé sí wípé Allah tu'aqiba inda gadabik. Lẹ́tà yìí pọ̀. Nínú àwọn ohun tó kọ sínú lẹ́tà yìí náà ni wípé o ò gbọ́dọ̀ lò bá wífẹ́ nìkan lásìkò tó ń bínú. Wa idha ghadibta ala rajulin, bó o bá ń bínú sí ẹnìkan, ó sì ṣe, ó hùwà tí ò dáa, ìbínú wá gbé ọ látara ohun tó ṣe nì, fa ahbisuhu, sómọ́lẹ̀, fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́ kó má bàa sá lọ, fi àgàjà sí lẹ́sẹ̀ kó má bàa sá lọ. Fa idha sakana gadobuk, nígbà tí ara rẹ bá balẹ̀, tí ìbínú rẹ bá lọlẹ̀, fa akhrijuhu fa aqibuhu ala qadari zambi, wá mú jáde kó wá lò báwí fún un ní déédéé ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. Wala tujawiz bihi 15 sauta. Bó o bá fẹ́ wá lò báwí fún, má jẹ́ kí ẹgba náà, má jẹ́ kí bílá ńlá náà kó kọjá 15.
Sayyidina Umar bin Abdulaziz ó mọ̀ wípé bó bá fẹ́ lo ìdájọ́ ní àsìkò tí ń bínú, yóò ṣì nǹkan ṣe. Ẹ̀kọ́ lèyí náà ń jẹ́ fáwa náà, gbogbo àwa tọ́mọtọ́mọ, gbogbo àwa tá à ń re ọmọ ọlọ́mọ, àáfàá ni ẹ́ ni, tíṣà ni ẹ́ ni, mẹ́tìrù ni ẹ́ ni, pòfẹ́sẹ̀ ni ẹ́ ni, ọmọ wa ṣẹ̀, ọmọ ọ̀dọ́ ṣẹ̀, ọmọ ara níṣẹ̀, ọmọ kéwú ṣẹ̀, afẹ́ wa lò báwí fún un lásìkò tó ń bínú lọ́wọ́, ẹ mọ́ lò báwí fún lásìkò náà. Bí ò bá sí bẹ́ẹ̀, ẹ lò báwí fún kọjá ohun tó ṣe, ẹ wàá pa ọmọ náà lára. Inú ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ọ̀rọ̀ Sayyidina Umar bin Abdulaziz nìyẹn. Nínú ohun tá a tó rí kọ́ lára ẹ̀, ẹ̀fún ní kàrántìkù, ẹ̀fún ní sẹ̀kántìkù. Sayyidina Umar ń sọ fún bàbá yìí wípé bó bá lò bá wí o, má jẹ́ ó kọjá ẹgbàá 15. Ẹ̀yin náà wo ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa bínú sọ́mọ tó ṣìṣe, ọkùnrin ni yín ni, obìnrin ni yín ni, ẹ ṣàkíyèsí. Jafar ibn Muhammad ó sọ fún wa wípé algadabu miftahu kulli sharri, ìbínú òun náà ni kọ́kọ́rọ́ tí ń ṣí gbogbo lẹ̀kùn aburú, gbogbo lẹ̀kùn aburú títì. Bínú bá ń bí ni, ẹ̀yin á sì ṣí gbogbo ẹ̀ kalẹ̀. Ọ̀rọ̀ tẹ́yìn ò lè sọ lásìkò tí ara rẹ̀ balẹ̀, a sọ nígbà tí bá ń bínú. Ìwà tẹ́yìn ò lè hù tí kìí ṣèwà ọmọlúwàbí nígbà tára balẹ̀, ẹ̀yin á hù lásìkò tí inú bá ń bíyàn. Náà fi sọ fún wa wípé ìbínú kọ́kọ́rọ́ tí ń ṣílẹ̀kùn aburú ni, ká má máa bínú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa ọ̀nà tí ìbínú pín sí. Ìbínú tí ò dáa tó lè fa ká bú ẹni tó bínú wípé ó ṣàìdá, òun la sọ ni. Ìbínú ẹlẹ́ẹ̀kejì, algadabul mahamudu, ìbínú tẹ́yìn ó bí tá a sọ fún wípé ó káre, ọmọ ọkọ ni ẹ́, ó ṣe dáa. Wa huwa an yaghdaba al-muslimu indama tuntahaku hurumatullahi ta'ala. Ìbínú tẹ́yìn lè bí tá a sọ wípé ó káre, sàdánkátà ẹ náà ni kẹ́yìn ó bínú, mùsùlùmí ó bínú nígbà tí àwọn èèyàn bá ń fa ọgbà Ọlọ́run ọba ya, nígbà tí wọ́n bá ń rí Ọlọ́run ọba fín, nígbà tí wọ́n bá ń rí ẹ̀sìn fín. Ìbínú àkọ́kọ́ tó mú èébú dání náà ni ká bínú nígbà tí wọ́n bá bú ni. Wọ́n ṣe wáàsí bú ọ, wọ́n kùnrin bú ọ, ò ń bínú, wọ́n kùnrin bú ẹ̀sìn, wọ́n sọ̀rọ̀ sí ànábì, wọ́n fi kùránì ṣe yẹ̀yẹ́, wọ́n fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́, ò bínú nígbà náà. Wa nabiyyu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad, ìkẹ́ àtọ́là kó máa lọ bá. Bí ànábì bá rí nǹkan kan, ìhun tó rí nì, ó rí wípé kárí Ọlọ́wọ́ ọba fi ń bẹ́ńbẹ́, Kárí ẹ̀sìn Ọlọ́run ọba fi ń bẹ́ńbẹ́, ká tẹ òfin Ọlọ́run ọba lójúmọ́lẹ̀ ń bẹ́ńbẹ́. Ìṣtádàgádọ́bùhù, ànábì àbínú níbínú tí ó pọ̀, ànábì àfaraya. Wàhmẹ́rà wájíhùhù lídàálíkà, ojú ànábì àpọ́n sábà àbùkù tó fẹ́ kan ẹ̀sìn, sábà ìwọ̀sí tó fẹ́ kan Islam, sábà ìwọ̀sí tó fẹ́ kan Ọlọ́run. Ó wá nú ẹgbà wá nínú Sahih Bukhari, Abdullahi bin Abbas bin Mas'ud, Abdullahi ọmọ Mas'ud, ó sọ fún wa wípé qala rajulun, ọkùnrin kan ó wá bá ànábì wípé ya Rasulallah, ìrẹ́ ànábì, inni la ata'akharu ani salati fil fajri, èmi o máa mọ̀ pẹ́ kí n tó wá ìrun àsùbá. Ọkùnrin kan lọ bá ànábì lójú àwọn sọ̀hábà, nínú àwọn sọ̀hábà náà ni wọ́n gba àdísì yìí wá, náà ni Abdullahi ọmọ Mas'ud. Ó ní ọkùnrin kan sọ fún ànábì wípé ànábì, èmi ò ní tètè máa wá kí ìrun àsùbá, mi ò ní tètè máa jáde ńlé. Ǹjẹ́ kí ló dé? Mimma yutilu bina fulanun fiha, lágbájá, àfáà lágbájá, ìmáàmù lágbájá, ọwọ́ tí fi ń kí ìrun àkí ìdúró, ọwọ́ tí fi ń ké Kùránì àké ìdákẹ́ nínú ìrun àsùbá, èmi ò ní lè máa tètè wọ mọ́sálásí wá o, màá ti ṣe sùúrù kó máa débi wípé ó fẹ́ rùkú kí n tó lè jáde. Fagadiba Rasulullahi sallallahu alayhi wa sallam ma ra'aytuhu gadiba fi mawdi'in kana ashadda gadaban minhu yawma idhin. Abdullahi ibn Abba ibn Mas'ud tó gba àdísì yìí wá, ó ní ànábì bínú ní ìbínú tó jẹ́ wípé ní ọjọ́ tí ànábì ti ń bínú wájú mi, mi ò rírú ẹ̀ rí. Ànábì ò bínú rú ẹ̀, bínú tó bínjọ́ náà kò bírú ẹ̀ rí kí n rí. Ànábì ò bínú sẹ́ni tó sọ̀rọ̀. Ẹ wá gbọ́, ta ni ànábì wá bínú sí? Ojú ànábì pọ́n. Ànábì wá sọ wípé ya ayuhannasu, gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin lè máa mú, ẹ̀yin àfá, inna minkum munafirin, ìbẹ́nu ẹ̀yin ìmáàmù tẹ́ ń kírun fáwọn èèyàn amúnisá fún mọ́sálásí, ìbẹ́nu yín munafirina, alẹ́ ni kúò nínú mọ́sálásí. Famani amannasa, gbogbo ẹni bá fi àwọn èèyàn fi kírun o, faliyatajawaz, ìbẹ̀nú ìgbà wá mi, faliyukhaffif, gbogbo ẹni bá síwájú nù yín tó fẹ́ kírun fáwọn èèyàn, kó ṣe mẹ́dọ̀mẹ́dọ̀, kó ké níwọ̀n bá. Fa inna khalifahu da'ifa, àwọn onílàkúrègbè ń bẹ lẹ́yìn yín, ọ̀lẹ tí ò lè dúró pẹ́ ń bẹ nù yín, walikẹbíra, bàbá àgbàlagbà ń bẹ nínú jàmá, aláàárẹ̀ ń bẹ nínú jàmá, arúgbó ń bẹ nínú jàmá, wàdálẹ̀ hájà, ẹni tó ní bùkátà tó fẹ́ sáré kírun tí ó máa lọ bí bùkátà ẹ̀ ń bẹ nínú jàmá. Bẹ́ẹ̀ bá fẹ́ kírun fáwọn èèyàn, ẹ kí níwọ̀nba, ẹ kéwú níwọ̀nba. Ànábì bínú sábà wípé ẹni tọ̀hún ìmáàmù tó fi àwọn èèyàn fi kírun ń fi ara ní jàmá. La fi sọ wípé ìbínú Tá a nífẹ̀ẹ́ sí, tá a lè kíyàn lórí ẹ̀, ìkànnù ni. Ẹ̀tún wá gbọ́ wà ànábì mi. Hadisi yìí ń bẹ nínú Sahih Bukhari, ń bẹ nínú Sahih Muslim. Bukhari gbà wá, Muslim gbà wá. Ìyá wa Aisha, ìyàwó ànábì, òun ní sọ fún wa wípé àwọn Kùrẹ́ṣì ahammahum sha'anul mar'ati allati saraqat fi ahadi nabi sallallahu alaihi wasallam fi gazwatil fatih. Obìnrin kan ó jalè lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ogun fatihi. Ìdájọ́ olè náà sì ni wípé ká gé ọwọ́ olè, ìbá àṣọkùnrin, ìbá àṣobìnrin. Ọ̀rọ̀ obìnrin yìí ó jẹ́ ohun tí ń kórònú bá àwọn sọ̀hábà, àwọn Quraysh. Báwo láti ṣe? Tàlẹ́ni fẹ́ bá wa ṣùpẹ́ obìnrin yìí lọ́dọ̀ ànábì, tánàbí ó fi yáfí ẹ̀ tí ò fi ní gé ọwọ́ ẹ̀? Àwọn sọ̀hábà wa sọ̀rọ̀ láàrin ara wọn, wọ́n wá ní man yukallimu fiha Rasulullahi sallallahu alayhi wa sallam, faqalu wa man yajtari'u alayhi illa Usama bun Zaid hibbu Rasulillahi sallallahu alayhi wa sallam. Talẹ́ni fẹ́ ṣùpẹ́, talẹ́ni tó lè náyà àti lò kojú ànábì tí ó gba ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ ànábì tánábì ó fi yáfi ẹ̀? Ààrẹ nìkan àfi Usama ọmọ Zaid, olùfẹ́ ànábì ni, òun la rí wípé ó lè ṣiṣẹ́ náà. Àwọn sọ̀hábà bá mú obìnrin yìí, ó diwájú ànábì. Usama ọmọ Zaid ó bá ṣáájú, ó bá sọ̀rọ̀ nípa obìnrin yìí wípé ànábì ó dákun ní o, ọ̀rọ̀ obìnrin yìí la wá ṣùpẹ́, ẹ dákun ẹ gbà wá o, ẹ má gé lọ́wọ́ o, ẹ wáyà mí fi jẹ́ o. Fatalawana wajihu rasulillahi sallallahu alayhi wa sallam. Wọ́n ní ojú ànábì yí padà, ojú ànábì pọ́n, ìbínú dé sí ẹ̀mí ànábì. Faqal, ànábì wá dáhùn, àtàṣífàún fi haddin min hududillah. Ìwẹ́ Usama, ó mọ̀ mí o, ṣé o fẹ́ máa wá ṣùpẹ́ ẹnìkan níbi ìdájọ́ Ọlọ́run ni? Òfin Ọlọ́run, ẹni bá ṣe báyìí ẹ ṣe báyìí fún, ẹni bá ṣe báyìí ẹ ṣe báyìí fún, ẹni bá ṣe báyìí ẹ ṣe báyìí fún. Ṣé máa wá ṣùpẹ́ èèyàn níbi òfin Ọlọ́run ni? Èmi kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe. Ànábì ò bí nínú títorí ara ẹ o, wọn ò gbé owó ànábì o, wọn ò bú ànábì o, wọn ò sọ̀rọ̀ àìdá sí ànábì, wọn ò hùwà àìdá sí ànábì. Ànábì bínú sábà wípé wọ́n ń ṣùpẹ̀ èèyàn pé ẹ má dájọ́ fún un. Ànábì wá sọ báyìí wípé nígbàtí Usama rí pé ànábì ń bínú, Usama wá tọrọ lọ́dọ̀ ànábì wípé istagfiri li ya Rasulallah, mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀ Ọlọ́run, ìrẹ́ ànábì bá mi wá àforíjì, mo ti ṣẹ̀, mo ti dá sí ohun tí ò yẹ kí n dá sí. Nígbà tó wá dọwọ́ alẹ́, ànábì wá dìde, ó wá bọ́ sórí mímbàrí, ànábì yìn Ọlọ́run. Nígbàtá ànábì yìn Ọlọ́run tá ànábì sọ pé amma ba'du, lẹ́yìn náà, fa innama ahlaka alladhina min qablikum annahum kanu idha saraqa fihim ash-sharifu tarakuhu. Ànábì ní ohun tó fa ìparun fáwọn ẹni tí wọ́n síwájú yín, Àwọn ìjọ tí wọ́n síwájú yín, ohun tó kó ìparun bá wọn náà ni wípé bí ọmọ ọlá bá jalè, wọ́n á fi ńlẹ̀. Bọ́mọ olówó bá jalè, wọ́n á fi ńlẹ̀. Bọ́mọ mínísì bá jalè, wọ́n á fi ńlẹ̀. Bọ́mọ dèbìtẹ́ bá jalè, wọ́n á fi ńlẹ̀. Bọ́mọ pírẹsidẹ̀ntì bá gbégbó, wọ́n á fi ńlẹ̀. Wa idha saraqa fihimu da'ifu aqamu alayhi al-hadd. Bó bá jẹ́ wípé ọmọ èèyàn lásán, èèyàn lásán tí ò já mọ́ nǹkan kan ló gbégbó, èèyàn lásán tí ò já mọ́ nǹkan kan ló jalè, èèyàn lásán tí ò já mọ́ nǹkan kan ló lọ fọ́ ṣọ́ọ̀bù, aqamu alayhi al-hadda, ìdájọ́ tó bá tọ́ sí, òfin Ọlọ́run ọba tó gbé kalẹ̀ fẹ́ni tó bá jalè, wọ́n á lò lórí ẹ̀. Wà inni walladhi nafusi biyadihi, èmi o, mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀ mo fi búra. Law anna Fatimata binta Muhammadin sarakoti laqata'tu yadaha. Mo búra fún yín, mo fi ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀ fi búra. Bí Fatima tí ń jọmọ èmi ànábì bá jalè, màá gé lọ́wọ́, mi ò ní wojú ẹ̀, mi ò ní wo pé ó jọmọ mi. Thumma amara bitilka almar'ati allati saraqat faquti'at yaduha. Ó wá pa obìnrin tó jalè yìí, ó pa láṣẹ wípé bọ́m̀bí àwọn tí ń gé ni lọ́wọ́, wọn gé lọ́wọ́. Aisha sọ fún wa níparí hadisi yìí wípé obìnrin tó jalè yìí, hasunati taubatuha ba'du, lẹ́yìn ìgbà tí wọ́n gé lọ́wọ́ tán, ó jáwọ́ ẹ̀ṣẹ̀, ó padà sọ́dọ̀ Ọlọ́run, ó túnbá, watazawwajat, ó wá nọkọ. Ó ní obìnrin yìí a máa wádọ̀ tòun ní gbogbo ìgbà. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán, bó bá ní bùkátà kan, òun á gbé bùkátà ẹ̀ síwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad abiya bùkátà ẹ̀ fún. Ìbínú ó ní ìpele. Ìbínú kan bẹ tá ń pè ní al-ghadabu at-tafrit. Ìpele àkọ́kọ́ náà ni ìpele kí ẹ̀yàn ó rí nǹkan ìbínú kó sì mọ́ wá bínú, kí ara èèyàn ó yí, kó rí ohun tó lè fi bínú kó mọ́ bínú. Èyí ṣe ohun tá a gbọ́dọ̀ bá lọ́wọ́ mùsùlùmí, lọ́wọ́ ọmọlúàbí. Ṣàfihàn, ìmáàmù Ṣàfi'í ó sọ fún wa wípé mọ́nísítọ́gìdìbà, gbogbo ẹni tí wọ́n bá dánú bí fàlámù yàgòdọ́b, kò wá bínú, fàhùwà himar, ó fi wé kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń jẹ́ wípé òpè ni, ọ̀dẹ̀ ni. Ká sọ̀rọ̀ bínú di nǹkan yẹpẹrẹ. Ó rí ohun tí ń ba ẹ̀sìn jẹ́ kò bínú. Wọ́n sọ ohun tí ò dáa sára ẹ̀sìn, sára Kùránì, sára súnà, sára ànábì níwájú ẹ̀. Ẹ̀sìn ń bàjẹ́ lójú ẹ̀, ẹ̀sìn ń bàjẹ́ lásìkò ẹ̀, kò wá faraya. Wọ́n ní kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Wọ́n gbé òfin wípé mùsùlùmí ni ẹ́ o, ó wà ní barlaman, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa wípé kóbìnrin máa fẹ́ obìnrin, kọkùnrin máa fẹ́ ọkùnrin. Ààrí lára ẹ̀ wípé èèwọ̀ ni, a ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nínú ẹ̀sìn, a ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ní ìjẹ́ èèyàn. Wọ́n ní kẹ́tẹ́kẹ́tẹ́ sàn jù ọ lọ.
Al-Qur'an ó ròyìn àwọn sọ̀hábà pé èèyàn líle ni wọ́n láyé ibi tó yẹ kí wọ́n ó le. Ó ní Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u 'alal kuffar. Wọ́n a máa lè mọ́ kèfèrí nígbà tí wọ́n bá rí wípé kèfèrí fẹ́ mọ́ rí ẹ̀sìn Ìsìlámù fín. Ruhama'u bainahum, ṣùgbọ́n wọ́n yìí bínú síra wọn. Mùsùlùmí yìí bínú sí mùsùlùmí. Bẹ́yàn bá wá rí nǹkan ìbínú tí ò wá bínú, wọ́n ń fa ọgbà ẹ̀sìn ya, ẹ̀yàn wá bínú, irú ẹni bẹ́ẹ̀ á sọ wípé kò jowú ẹ̀sìn. Irú ẹni bẹ́ẹ̀ á sọ wípé ẹ̀yàn yẹpẹrẹ ni, ẹ̀yàn lásán ni. Irú ẹni bẹ́ẹ̀ á sọ wípé irú wọn ní rí ohun tí ò dáa tí wọ́n ń dákẹ́ lórí ẹ̀. Ìpele ẹlẹ́ẹ̀kejì nínú ìpele ìbínú náà ni ìbínú àbíjù, al-ifrat. Ìbínú àbíjù tó lè sọ èèyàn di pé ṣé lágbájá sì ní làákàyè, tó lè mú ní ròyìn wípé ṣé lágbájá ó sì nẹ́sìn. Ohun tó lè ìbínú tó lè wá tó dé pé mùsùlùmí yóò bí tí wọ́n máa bí wípé lágbájá o, ṣó sì ní àròjinlẹ̀. Ìbínú àbíjù òun lè yí òun tí ó dáa kí mùsùlùmí kó máa bí. Irú ìbínú bẹ́ẹ̀ a máa nílapa, ìlapa rẹ̀ lórí ẹni tá ń bínú sí afa ẹ̀gàn, afa kèéta. Irú ìbínú bẹ́ẹ̀ afa kí ẹ̀yìn ó ní àníyàn bú. Wàṣàmátà tàbílì Musa àti wàlhúzínì bisururi. Irú ìbínú bẹ́ẹ̀ a máa mú ní ṣe bí. Irú ìbínú bẹ́ẹ̀ a mú ní bínú sí ohun tó dáa. Irú ìbínú bẹ́ẹ̀ a mú ní tú àṣírí ohun tí ó yẹ ká tú. Irú ìbínú bẹ́ẹ̀ a mú ní dàárín ẹni tí ò yẹ ká dàrú, amúnidàrin wọn rú. Ìbínú tí ò yẹ kí mùsùlùmí ó bí nìyẹn. Ìpele ẹlẹ́ẹ̀kẹta nínú ìbínú òun náà ni Ìsìláàmù ní kí àwa mùsùlùmí ká máa bí. Ẹ̀yìn ò gbọ́dọ̀ wà kí wọ́n dánú bí níhun tí yóò ba ẹ̀sìn jẹ́, níhun tí yóò ba ìjọmọlúàbí ẹ̀ jẹ́, níhun tí yóò ba ìní ká sọ wípé kẹ́yìn ó ní òjòwú sí ẹ̀sìn yóò bá jẹ́. Ìbínú wọn tún wó sí. Irú ìbínú bẹ́ẹ̀ Ọlọ́run pa àwa mùsùlùmí, Ànábì pa àwa tí à ń bẹ lẹ́yìn ẹ̀ wípé irú ìbínú bẹ́ẹ̀ ẹ lè bí. Tòbọ́ tó bá di wípé ohun tó lè tó mú yín bírú ìbínú bẹ́ẹ̀ tó bá wá ṣẹlẹ̀, ẹ gbìyànjú kẹ́ rí wípé ẹ kápá ẹ̀mí ara yín. Ọ̀dà ìbínú tó wá dé, ó ti di àdámọ́. Àwọn kí la fi ń wo àìsàn ìbínú? Bí ìbínú bá mú mùsùlùmí, kí ni ohun tí mùsùlùmí lè ṣe tó fi kápá ìbínú ẹ̀, tó fi rọra ẹ̀? Ẹ̀yin a máa wo ìbínú sàn gba ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́, Ìwòsàn ìbínú pẹ̀lú ìmọ̀. Àwọn nǹkan mẹ́fà la fi ń wo àìsàn ìbínú. Àkọ́kọ́, ẹni tí ń bínú, ó gbọ́dọ̀ máa rántí lásìkò tí ń bínú nì ọlá tí ń bẹ fún ẹni tó bá bínú tó sì pa ìbínú mọ́ra. Ọlá tí ń bẹ fẹ́ni tí ń bínú tó wá yááfì ẹni tí ń bínú sí. Ọlá tí ń bẹ fẹ́ni tó ní sùúrù nígbà tó rí ohun tí ó gbọ́dọ̀ bínú lé, tí ó máa rántí pé bí mo bá ní sùúrù nísìn, irú ẹ̀san báyìí ní ó máa jẹ́ tèmi. Hadisi wá lórí ẹ̀, àyá Kùránì wá lórí ẹ̀. Nígbà tó Ọlọ́run bá ń ròyìn àwọn ẹni ire, ó ní alladhina yunfikuna fi sarra'i wa darra'i wal kadhimina al-ghayza wal 'afina 'anin nasi wallahu yuhibbul muhsinin. Ẹlẹ́ẹ̀kejì téèyàn fi ń wo àìsàn ìbínú, ẹni tí ń bínú ó láti máa dẹ́rùn bara ẹ̀ níbi àwọn ìyà tí ó padà jẹ́ nígbà tí bá ń bínú sórí ohun tí ò yẹ kó bínú sí. Ẹlẹ́ẹ̀kẹta, ó láti mọ̀ wípé bí èèyàn bá tara ìbínú dá wàhálà ńlẹ̀, tó dá ọ̀tẹ̀ ńlẹ̀, ó láti mọ̀ wípé Ọlọ́run ó gọdọ̀ òun, Ọlọ́run ó padà san òun lẹ́san lórí ohun tóun fi ìbínú dálẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹni tí ń bínú ó yẹ kó ronú wípé báwo ni mo wà sí lásìkò tí mo ń bínú, báwo lójú mi wà sí, báwo ni ìsọ̀rọ̀ sí mi lásìkò tí mo ń bínú. Ìwòsàn ìbínú pẹ̀lú iṣẹ́. Bẹ́ẹ̀ bá ń bínú, kẹ́yìn sọ wípé a'udhu billahi minash shaitani rajim. Ó wá nu hadith ànábì bẹ́ẹ̀ wípé ẹnìkan dé ọ̀dọ̀ ànábì ń faraya. Ànábì wa sọ wípé irú ẹni tí ń faraya yìí, bó bá mọ ohun tó yẹ ó sọ ni, àṣetáni kì bá jìnnà sí, nítorí ìbínú nínú iṣẹ́ àṣetáni ni. Bákan náà, bẹ́yẹn bá ń bínú, ẹ̀yẹn láti dákẹ́. Bẹ́yẹn bá dákẹ́ lásìkò tí ń bínú, á jẹ́ kí ìbínú kó máa lọlẹ̀. Ẹni tí bá ń bínú, Ìsìláàmù sọ fún wa wípé bó bá jẹ́ wípé ìdúró ní bá ń bẹ, kó jòkó. Bó bá jẹ́ wípé ìjòkó ní ń bẹ lìbínú náà fi dé, kó rọ́gbọ̀kún. Ń bẹnu súnà ànábì bẹ́ẹ̀. Èyí tá a fi parí ẹ̀, ànábì ní ẹni tí bá ń bínú kó lọ ṣàlùàlá, nítorí bẹ́ẹ̀ bá ṣe àlùàlá, kẹ́yìn tó ṣàlùàlá, ẹ̀yin ó sọ bisimilahi rahman rahim. Bá Ṣètánì bá ti gbọ́ a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, yóò sá fún Olúwa ẹ̀. Ìbínú tí ń bẹ lẹ́mìí náà tẹ́lẹ̀ rí yóò lọlẹ̀. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ aṣọ ìwà hù, ká ṣọ́ ìṣe wa. Bàbá bínú, ká mú ìbínú ẹlẹ́ẹ̀kẹta, ìbínú wọn tó wó sí, ká sì bínú bíbí ti èyí tó mú ọpẹ́ dání, èyí tí àwọn àfáà sọ fún wa wípé bá a bá bínú ní tìtorí wípé àwọn èèyàn ń fa gba Ọlọ́run ọba ya, àgbàládá ń bẹ̀. Ọlọ́run ọba, ìbínú tí bá ń bẹ ní ẹ̀mí wa, tó bá jẹ́ pé àṣetáni ni, Ọlọ́run bá lé àṣetáni jìnnà. Ọlá yìí tóbi títọ́ Ọlọ́run. Àtúnkíra wa lẹ́ẹ̀kan sí akílé iṣẹ́ yìí àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ọmọ bá wa. Wa salli sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.
ولله.